Yeah, I saw a video from Alagba Tayo K, Olusho Tayo K, or K. He's a true man of God, and I respect him a lot. Wọ́n ní àwọn tó bá jẹ́ òṣìṣẹ́ Olúwa, bọ̀yẹ̀ wà láyé ìgbà yẹn kò yẹ kó ṣiṣẹ́ and all that stuff, wọ́n máa ń ju everything lẹ̀ fún Ọlọ́run. That's the idea I got from the video. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé kò lè work bẹ́ẹ̀. It can only work in Africa. Then also, àwọn tó ju the way things to work ní Nigeria or Africa is different from the way it works in abroad. For example, àwọn èèyàn máa ń ròpin sọ́dọ̀ Ọlọ́run ní Africa. Then àwọn olùṣọ́ tí ẹbílí kan ju gbogbo ẹlẹ̀ fún Ọlọ́run yẹn. You know, in Nigeria or Africa, they have a business center. Gbogbo wọn ló ń ṣe business. Kí ni business tó ń ṣe? Wọ́n ta tùràrí, wọ́n ta ọṣẹ, wọ́n ta oyin, wọ́n ta everybody, wọ́n ta all these things, wọ́n ta candle. Àwọn ológun gan ojoojúmọ́ ló ń ṣe jáàjá, wọ́n máa ta candle, wọ́n máa ṣe everything. That's a business right there. Wọ́n fi ń sustain ara wọn. Àwọn èèyàn wá sí church láti Monday to Sunday. Wọ́n lè wà ní church even ẹ̀sìn Wednesday tẹ́ńpẹ́ kò ju 1 hour lọ, wọ́n máa wà ní church. Wọ́n lè wà ní church látàrí ọ̀dàlẹ̀. Ẹ̀ máa rí seven super Sunday, seven super Wednesday. People go dey dey church because whatever we are praying for in Africa, yeah, tẹ́ ń pray fún, tẹ́ ń fi gbogbo àárọ̀ látàárọ̀ sálẹ̀, ìjọba ti provide 80% or 70% ní bíbá. Ṣé a rí kíní ẹ̀kọ́ tí ò fi lè work? You see the churches here, for example, abroad, most of the churches that you see, they are struggling. Then mi ò lè jẹ́ pé store lọ ní store yẹn, wọ́n lè máa ní members. I'm just giving an example. So wọ́n tó bá jẹ́ olùṣọ́ tó wá láti Nigeria, you wanna stay abroad and you don't have a job, you become a liability, especially to struggling parishes. Even parishes wey dey okay, mélòó ló fẹ́ bá ẹ gbọ́ nínú bùkátà ẹ̀? Parishes wey dey okay, yeah, like, okay, let's say they are paying you, maybe wọ́n tiraka, wọ́n bẹ sọ bills, wọ́n san bẹ́ẹ̀ wọlé ẹ̀. Ṣé parish yẹn náà ló máa san owó àwọn ọmọ school àwọn ọmọ ẹ̀, ló máa san everything yẹn? Automatically you become a liability. It's not gonna work, and it does not work. It will not work. It cannot work, you see. So ẹ má yẹ ká máa compare. Then, yeah, people don't come to church. Gbogbo ìtẹ́ ṣe Wednesday yẹn, Friday yẹn, people no dey come church. They only come to church on Sundays. 90% of your members will only come to church on Sundays. So you cannot compare the two world. Ẹ tí kò lè work. Then you see, there's another one that our shepherds, you're not supposed to be wearing mufti. If I read most of all our babas, when they come here, they wear mufti. Baba, I don't go lie for you that they wear mufti. You see, all those things can only work in Nigeria. Me personally, my bills every month is over 7,000. It's over 7,000. My some mortgage, I'm also a lot of things. Like, so the church cannot pay. You become a liability. Bros, all those things can only work. And yeah, gbogbo àwọn candle 10 time, maybe Sundays don't reach candle at all. Yeah. Then in Nigeria, most of the shepherds, all those things where they do for Thanksgiving, wọ́n máa tún tuta. Me, I no dey do am personally. I no dey do am. I'm just giving an example. I don't do it. Ask my members. I don't do it. I don't resell all those things. The only thing I sell, me personal, maybe candle. I just give you an example. But maybe Sundays. Maybe Sundays. So all those things cannot work. Ẹ má yẹ ká máa compare. Then mo fẹ́ kẹ́ ẹ wá síbí báyìí. Ọlọ́run á gbàdúrà yín. Ọlọ́run á gbàdúrà yín gan. Ẹ kọ̀ wá síbí báyìí fún one year. One year. Ọlọ́run, mentality yín máa change. Ẹ̀gbọ́n mi ní mo like yín gan. Ẹ kọ̀ wá. Ọlọ́run á fún yín ní visa o. Ẹ kọ̀ ẹ relocate one year. Ẹ kẹ́ á wò bẹ́ẹ̀ máa sọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ ìbí ẹ máa tuntun sọ pé ah, ẹ yẹ ẹ máa jùlẹ̀ fún Ọlọ́run, ẹ máa ṣe everything lẹ̀. Bàbá, you go collect small, ẹ má bínú. So all those things no dey work, eh? You know, it's not gonna work at all. So the way things tó wà níbí báyìí, bó o ṣe ò jẹ́, you cannot pay your bills, and tó bá níṣẹ́, you become a liability. Then shepherds tó ti wà okay Nigeria, they dey invest. Maybe àwọn tó wà níbí báyìí tí wọ́n ṣe nǹkan kan, yeah, wọ́n wà retired, wọ́n ti ṣiṣẹ́, wọ́n ti ṣiṣẹ́, ìjọba ló wá ń sanwó fún wọn. Then they will now tell you, "Yes, I have time." Ṣe ń bí báyìí bí system ṣe work, You will work for a certain period of your life, then later on you retire, then you have that time. Government will pay your pension, they do all this thing, you get social security benefits and all that stuff. Then you'll be fine. You can do whatever you want to do. So you will do everything tẹ́ bá fẹ́ ṣe. But in Nigeria, Baba, you know they work like that. You guys have people come to church. They can come to church Monday to Monday. You can do Super 7 Sunday, Super Wednesday, all these things, everything. Ó fẹ́ yàwó, Jésù, ó fẹ́ ọmọ, òun wáṣẹ́, Jésù, like everything. Àwẹ̀, àdúrà, all those things, yeah. So, Baba, it's not going to work. Then the only thing that I feel can make it work, tí wọ́n ti ṣe, is like to have a proper structure. The proper structure, I mean, like one, ó dàbí àwọn Catholic here from Nigeria, like even all shepherds, what we have right now, franchise la ní, all shepherds, like there will be like a pay grade or whatever for everyone. Tó bá jẹ́ class A, class B, class C. I'm just giving an example. Like, so even if you leave from Nigeria and you're going abroad, the church is capable. The church is capable to pay your bills. Like you have a mission house, the church has a school, a university, yeah, or a college, a secondary school. They will be going to free schools. I'm just giving an example. So we do not have that structure. So that structure, that thing, all those things cannot work. There's no structure. The only church tó lè ṣe is Catholic. They have the money, they have the funding from Rome, like they can do that. But in Nigeria, it's a Baba, we are still far. We are far. Everybody that surrounded my father, I don't know. I'm not trying to, but like the structure from day one should have been there. Then not that we have a really small thing, but everybody, my fellow kan pákó, or my local church, or my the next
Ọlọ́run wa ní pé kò gbọdọ̀ ṣe ẹ̀yẹ mọ́, pé kó wá jókòó báwọn tó kọ́ tó bá ọ̀pọ̀lọpọ̀ kọ́ tó bá tó wá ní kọ́ tó wọ́tà ẹ́ àbórí a kò máa wo pé àìyí tí mo kàwé.
Mi, ó yẹ kán ti ṣe kínní yẹn for a very long time. But we can still do it. We say we get our school. So even if shepherd they leave from Nigeria, coming to America, you can transfer someone from Nigeria to America. You can transfer from America back to Nigeria. So ẹ̀gbọ́n, peace out. I love you, eh? Yeah, somebody that I really, really like. But topic here, gbójú kúrò ńbẹ̀. All right, bros.